Tí Portable ń ṣe. Ah!
Àgbòrákòrò ń tìgbín.
Àgbòrákòrò ń tarun.
Àgbòrákòrò ń tarun.
Ẹ̀ẹ́dọ̀ kì í kú.
Ẹ̀dọ̀ kì í kú.
Ẹ̀dọ̀ kì í rùn.
Ẹ̀dọ̀ kì í rùn.
Ojú ẹ̀dọ̀ kì í fọ́.
Ojú ẹ̀dọ̀ kì í fọ́.
Ọwọ́ ẹ̀dọ̀ kì í rọ.
Ọwọ́ ẹ̀dọ̀ kì í rọ.
Kápò oṣó má kà mí.
Kápò oṣó má kà mí.
Kápá àjẹ́ má kà mí.
Kápá àjẹ́ má kà mí.
Kí n má kú lọ́mọdé.
Kí n má kú lọ́mọdé.
Kí n dàgbà kí n dògbó.
Kí n dàgbà kí n dògbó.
Mo ra ìkú lénìí.
Mo ra ìkú lénìí.
Mo ra ìkú lénìí.
Mo ra ìkú lénìí.
Ikú tó yáwọ́ kó má pa mí.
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 Kí n dàgbà kí n dògbó.
Kí n dàgbà kí n dògbó.
Àdàgbà rákòrò ń tarun.
Àgbàrá kòrò ń tarun.
Àdàgbà.
Àdàgbà.
Rákòrò.
Àdàgbà rákòrò ní tarun.
Àdàgbà rákòrò ń tìgbín.
Àdàgbà rákòrò ní tìgbín.
Ogbó mi dogbó ẹ̀húrù.
Ogbó mi dogbó ẹ̀wúrù.
Ogbó mi dogbó ẹ̀húrù.
Ogbó mi dogbó ẹ̀wúrù.
Ojú ẹ̀dọ̀ kì í fọ́.
Ojú ẹ̀nà kì í fọ́.
Ọwọ́ ẹ̀dọ̀ kì í rọ.
Ọwọ́ ẹ̀dọ̀ kì í rọ.
Okó ẹ̀dọ̀ kì í kú.
Okó ẹ̀dọ̀ kì í kú.
Kókó mi má kú.
Kókó mi má kú.
Kí n má kú lọ́mọdé.
Kí n má kú lọ́mọdé.
Ó ti rí, ó ti ṣe bẹ́ẹ̀.
Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀.
Kíkan rí ẹ̀.
Ẹ̀yin èèyàn, ṣe rí lóòótọ́, Queen Dami náà ní ojú kòkòrò, but kì í ṣe ojú lásán ni Portable ń lò fún Queen Dami. Kódà kí àwọn èèyàn kí wọ́n gbé Queen Dami lọ sí Indianapolis, tí Portable bá fi lè bá sọ̀rọ̀, wà lẹ́tẹ̀láì, ó ń padà bọ̀ sọ̀rọ̀ Portable. Ẹ má wọ́ kí nǹkan míì tó le ju eléyìí lọ kó tún ṣẹlẹ̀ láàrin Queen Dami sí Portable, Queen Dami sì máa pàṣẹ lọ Portable. Ojú lásán kọ́ mọ́, eléyìí ò kì í ṣe ojú lásán. Ẹlẹ́mìí ní màá rò pé gbogbo oògùn tí Portable ń ṣe, bóyá ó fi ń ṣe skit ni. Lóòótọ́, wèrè ní Portable, kò sí kan tó lè ṣòro ní online, ṣùgbọ́n Portable ń ṣe àgbákòògùn, kì í ṣe ojú lásán ní Portable lò fún Queen Dami mọ́, kò kí n tójú lásán. Ẹyẹ yàn, ẹ má bú Queen Dami púpọ̀ mọ́, ẹ má bú púpọ̀, ẹ má fi ṣe yẹ̀yẹ́ mọ́. Kò tó tó ní Portable lò fún Queen Dami náà lójú kòkòrò, oṣù wà lára zòmù náà, but ojú lásán kọ́ ni Portable lò fún Queen Dami, ojú lásán kọ́. Ẹ̀yin náà wò Portable tó ní èṣù nínú ilé, tó ní àwọn òòṣà nínú ilé, láì ṣe ilé bàbá, láì ṣe ilé òòṣà. Ẹ rí ni Portable láwọn ẹ̀wọ̀n kan mọ̀ bọ̀, ẹ jẹ́ ń ṣó yìí. Ẹni tó ní àwọn òòṣà nínú ilé, àní mo ní mo fọ́. Ó kò ṣojú lásán mọ́ o, kò ṣojú lásán ni Portable lò fún Queen Dami, ojú lásán kọ́. Ẹ̀wọ̀n kan.
Yẹ ilé ìwà yàrá ọ̀rọ̀ kú sí mi ni mo bá rí kú bá jíṣẹ́ fún mi kọ́ ẹni kó wá pa mí. Pé Ọlọ́run pé mo máa ń fọ́n lóúnjẹ òun lòun ò ṣe pa mí o. Ẹ̀yin fáǹsì mi, ẹ̀yin tó rán kú sí mi kíkú lọ pa.
Àṣẹ.
Bá ẹ wò, mo ti bọ́ bàtà ìdí ìṣòro ẹ pé mo bọ́ bàtà kí n tó dé di òòṣà, mo ti bọ́ bàtà, wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sílé mi.
Àṣẹ.
Ẹ gbọ́, ẹ wò. Ẹ̀yin tó ní ayé ẹ gbà mí o.
Ẹ wò.
Ẹ̀yin kámẹ́rà everywhere. Gbogbo òòṣà.
Ẹ̀yin náà ẹ wò nǹkan, ẹ tó ní òòṣà lé, tó ní òòṣà lé.
Ẹ̀yin tó nílé ayé ẹ gbà mí o.
Ẹ dákun. Ẹ̀yin náà ẹ wò, ẹ wò, ẹ tó ní òòṣà lé, tó ní èṣù lé, tó ní gbogbo nǹkan lé. Ojú lásán kọ́ ni, ojú lásán kọ́ ni Portable ń lò fọmọ yẹn o. Ojú lásán kọ́ mọ́ o. Ọmọ yẹn ò lè bọ́ lọ́wọ́ Portable. Portable ti di ọmọ yẹn mọ́lẹ̀. Ṣèbí Portable náà sọ fún rẹ̀, ọmọ yẹn ò lè bọ́ lọ́wọ́ ẹ̀. Lógún ọdún, lógún ọdún, 20 ọdún lónìí, Queen Dami sì máa pàṣẹ sọ́dọ̀ Portable.
Ọba ni mí, mo dọ̀bálẹ̀ fún yín, ẹ má jẹ́ kú o.
Àṣẹ.
Ẹ̀yin tó nílé ayé ẹ gbà mí o. Ọba ni yín, mo dọ̀bálẹ̀ fún yín, ẹ má jẹ́ kú o.
Àṣẹ.
Wọn náà wá sọ fẹjọ́ mi sùn yìí. Ẹ má jẹ́ kú, ẹ gbà mí, ẹ jẹ́ rógò mi lo, mo dọ̀bálẹ̀ fún mi. Ẹ o, mo wá bọ rí mi nù. Mo wá fáwọn àgbà lóúnjẹ, mo wá rúbọ ẹnu, ń gbé kí n má kú. Àní ní kú bá wá, mo bá jà. Èmi àgàgà àjà tán ló sọ fún mi pé afa wàhálà ni mo gbẹ̀mí mi padà lọ́wọ́ ẹ̀. Ẹ wo, ẹ wò, ẹgbẹ́ mo ń dù ọ̀rọ̀ nígbẹ̀sẹ̀ lọ́wọ́ mi ò nípa pààrọ̀ nígbà ọgbẹ̀ lọ́wọ́ mi láéláyé. Ifá ló lànà, Ifá ni mo dá. Ìgbà tí mo wá dáfá ni mo wá rí pé Ọlọ́run ló yọ mí, Ọlọ́run ló ní dáfá. Àṣọ fẹ́ rán kú sí mi. Ò bá jòjú oorun, ò bá jòjú ayé, ò bá jòbìnrin, ò bá jọkùnrin, ìṣẹ̀dá mi bá mi sílẹ̀kùn ọ̀run fún.
Àṣẹ.
Ẹ bá mi pa wọ́n dànù.
China rí, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Kódà kí àwọn èèyàn kí wọ́n fún Queen Dami ní ₦100 million, Queen Dami sì máa padà sọ́dọ̀ Portable. Ọmọ yẹn ti wọ, ó ti wọnú ga o. Àgbákò bá bàyẹ̀ láyé tẹ́ bá ń gbọ́ àrọ̀ ní burúkú ní Portable yìí. Ẹ má lè pe gbogbo ogun yẹn bí skit lásán ni ọ. Orí lọ, Portable sí àgbákò ogun. Ọmọ Queen Dami yẹn kò kí tuntun lọ́sọ́mọ́, nítorí pé ẹni tó fẹ́, ẹni tó bá yẹ̀ jẹ́ lákọ̀ọ́kọ́, for the first time, Portable ó ní ìfẹ́ bá yẹ Queen Dami yẹn jẹ́ pátápátá.
Fi ẹ́ ṣẹ̀sín, tó yẹ̀yẹ́ ayé ẹni for the first time, onítọ̀ wọn wá bẹ́ẹ̀ pé kò ṣàdúrà fóun, ìwọ náà dẹ̀ ń ṣàdúrà fún, débi pé o tún wá ń lálé àwọn tí wọ́n ẹ̀pù ẹ, àwọn tí wọ́n dáwó fún ẹ, tí wọ́n ràn ẹ́ lọ́wọ́ níbi níta lákọ̀ọ́kọ́. Ó wá sọ wípé 99 advisers, zero helper. Táwọn èèyàn dẹ̀ dá owó fún ẹ, táwọn èèyàn dá owó fún ẹ níbi tá lákọ̀ọ́kọ́, kí wé ní bẹ́ẹ̀ kó tó wá lọ padà sọ́dọ̀ irú ọkùnrin bẹ́ẹ̀. Ah! Eléyìí kì í ṣojú lásán mọ́, kò ń ṣojú lásán. Portable tó wò sùsùn tó lọ fi Fanta wẹ̀ lódò. Ẹ kò lè rò pé skit lásán ni Portable ń ṣe ni. Kò ní skit lásán. Ìwọ̀n tí wèrè ń ṣe yẹn kàn fáàmù ni bàbá yàrá ìyá ògùn ṣèbóhùn lélẹ̀. Ibi tí wèrè ti lọ wẹ̀ lódò rèé náà, ẹbí tó ti wẹ̀ lódò, tó ti fi Fanta wẹ̀ lódò. Èmi ò rí bí tí a ti fi Fanta wẹ̀ ọṣẹ rí láyé mi. Portable rẹ ní àkọ́kọ́.
Kámú gégé lu gégé àwọlé alákòókò ìgbé wọn láàánú ní yíyá àwòdì òkè òpá fẹ́ kó gbádìrí àjà. Ifá ní kí wọ́n jèjì kémi jèjì kákápọ̀ jẹ̀ta babaláwo mẹ́ta ìrùkẹ̀rẹ̀ mẹ́fà díwá fún olúgbógun lọ lúgọ̀rọ̀ǹbì gọ̀rọ̀ǹbì ẹ̀yìn wọn ràn. Ifá ní kámú gégé lu gégé àwọlé alákòókò ìgbé wọn láàánú ní yíyá àwòdì òkè òpá fẹ́ kó gbádìrí àjà. Ifá ní kí wọ́n jèjì kémi jèjì kákápọ̀ jẹ̀ta babaláwo mẹ́ta ìrùkẹ̀rẹ̀ mẹ́fà díwá fún olúgbógun lọ lúgọ̀rọ̀ǹbì gọ̀rọ̀ǹbì ẹ̀yìn wọn ràn. Ifá ní kámú gégé lu gégé àwọlé alákòókò ìgbé wọn láàánú ní yíyá àwòdì òkè òpá fẹ́ kó gbádìrí àjà. Ifá ní kí wọ́n jèjì kémi jèjì kákápọ̀ jẹ̀ta babaláwo mẹ́ta ìrùkẹ̀rẹ̀ mẹ́fà díwá fún olúgbógun lọ lúgọ̀rọ̀ǹbì gọ̀rọ̀ǹbì ẹ̀yìn wọn ràn. Ifá ní kámú gégé lu gégé àwọlé alákòókò ìgbé wọn láàánú ní yíyá àwòdì òkè òpá fẹ́ kó gbádìrí àjà.
Ṣáínà nìkan èmi ò rí bí tí wọ́n ti fi Fanta wẹ̀ lódò, kí ẹ máa fi Fanta wẹ̀ ọṣẹ. Ó lè jẹ́ pé skit ní, but Portable ń ṣe confam ogun. So gbogbo ẹ tẹ́ advice ọmọge yìí, tẹ́ advice Queen Dami yẹn, ó sì máa padà sọ́dọ̀ Portable. Kò sírú advice tẹ́lẹ̀ fún wàláì. Ọ̀rọ̀ rẹ̀ kò kí ṣojú lásán mọ́. Bẹ́ẹ̀ ni lóòótọ́, òun náà lójú kòkòrò. Máa play ibi táwọn kan ti tí ọ̀rẹ́ ẹ̀kọ́ tí analyse ìgbésí ayé láti kékeré tó ti analyse, máa play fún yín. Bọ̀ ká tó lọ síbẹ̀, ìwọ tó bá ní BP, tí high blood pressure bá ń dẹ̀ láàmú, tètè kàn sí Yahya Gambari o. So ní BP tó ń wò yẹn, tó bá fi lè pẹ́ jù lára, ó máa ń wú àwọn nǹkan mi jáde o. Tí BP bá pẹ́ jù, òun ló máa fà á kí ẹ̀rín ìrìnsẹ̀ tí máa ń kó máa mí lókè àyà. Tí BP bá fi lè pẹ́ jù lára, òun ló máa ń fà á kí ẹsẹ̀ èèyàn kó máa wú, kó máa ṣe domidomi, débi pé tó fi lè fi ọwọ́ tẹ ẹsẹ̀ yẹn báyìí, yóò jí kòtò, yóò jí wọn nú. BP ló fà á o, ọmọ ìyá mi. BP tó bá pẹ́ jù lára, ó máa ń nígbà tí sí stroke fẹ́ lómi o. Ọlọ́run ọba ọlọ́jọ́ òní kò ní jẹ́ ká rógun stroke o. Ìwọ tí BP bá ń tẹ̀ láàmú, tètè kàn sí Yahya Gambari. Àgbo ń bẹ, wàláìlì azim, àgbo ń bẹ tó máa kí ọ̀rẹ́ pátápátápátá tẹ̀ ní gbúrú ẹ̀ mọ́. Lágbo tó kọ̀ fáwọn gidi tá ti ṣe fáwọn èèyàn tí wọ́n dẹ̀ lọ́tọ́ dúpẹ́ fọlọ́. Àlẹ́ máa sọ pé kò sí cure fún BP. Ọmọ ìyá mi, kí ó wà fún BP tó confirm, torí pé kí ni ó ní bí àwọn bàbá wa ayé àtijọ́ bó ṣe máa ń treat BP yẹn kó tó di káwọn òyìnbó dé. Gbogbo ẹ̀ pátápátá lèmi jogún. Ká lè confirm pé mo jogún ẹ̀, kì í ṣe ṣeréṣeré. Mo ṣe máa ń fi ìwé tí mo jogún wọ̀nyí pé èmi ò ń ṣe kí ni, èmi jogún àgbọ̀nlé ni gidi. Èmi jogún àgbọ̀nlé ni. Kẹ́lẹ́ confirm, mo ṣe máa ń fi ìwé wọ̀nyí ṣẹ́ kiri. Ìwé yìí, ìwé àwọn bàbá ayé àtijọ́ ni, A to Z díẹ̀. Àgbélókùn bẹ́ẹ̀ o, ṣàṣà ní ìran àgbo tẹ́wàá débẹ̀ tẹ́ ẹ̀ nípa ẹ̀ṣẹ̀ wo yìí. Ẹ̀ bọ̀ tí wọ́n fi lè rí wúwo yìí lọ́wọ́ ẹ̀, ó jogún bá ní. Ẹ̀ lè rí lọ́wọ́ náírà èèyàn nítorí jogún bá ní. Àmọ́ tó bí 1994, 5, 6, wọn bá wúwo yìí láyé. From A to Z, ìwé yìí, àgbélókùn bẹ́ẹ̀ o, education ni. So àgbo BP tó máa cure rẹ̀ pátápátá, tó lè jẹ́ permanent cure, tó ní gbúrú ẹ̀ mọ́ láyé ń bẹ. Tètè kàn sí Yahya Gambari. Message mi lórí WhatsApp lórí 09021975321, 09021975321. Tó wọ́n tètè get mi orí WhatsApp, wọ́n tètè get mi o. Tó wọ́n tètè get mi orí WhatsApp, wọ́n tètè get mi o. Ìwọ tó bá ti order àgbo lọ́wọ́ mi tẹ́lẹ̀ kó tó di pé fóònù mi sọnù, this my new WhatsApp number. Tó yọ lọ́hùn, message mi lórí new WhatsApp number mi yìí.
Ẹlòmíì máa rò pé bóyá èèyàn mọ̀mọ́. Rárá o, fóònù mi sọnù ni, mi ò dẹ̀ ní opportunity láti retrieve SIM yẹn. So this my new WhatsApp number. O tó bá ti order àgbo lọ́wọ́ mi tẹ́lẹ̀ tó ti rí, àbí tá a ti jọ ní business kan papọ̀ tẹ́lẹ̀ tó rí mi get mọ́, jọ, this my new WhatsApp number: 09021975321, 0902190975321, 09021975321. Jẹ́mpínì. This my new WhatsApp number: 09021975321. Orí WhatsApp, tó bá pè direct kò ní lọ o. Orí WhatsApp ni wàá ti get me. That's my new WhatsApp number. Wọ́n tó bá ti order àgbo lọ́wọ́ mi tẹ́lẹ̀ tó rí mi get mọ́, jọ, message mi lórí WhatsApp yìí. That's my new WhatsApp number. Tètè kàn sí mi. Àgbo diabetes ló ń dẹ, bí diabetes ló ń dẹ láàmú, àgbo wà tó máa cure rẹ̀ pátápátá, tó lè jẹ́ permanent cure, tó ò ní ever and ever gbúrú ẹ̀ mọ́. Diabetes yẹn tó bá pẹ́ jù lára, òun náà máa ń fọ oríṣiríṣi nǹkan o. Diabetes ló máa ń fà á tó já sí wípé egbò àdáàjìná, kẹlòmíì máa ní egbò àdáàjìmọ́, egbò àdáàjìná, ẹlòmíì ò ní mọ̀ diabetes ni o. Láti bí egbò àdáàjìná yẹn, àwọn kòkòrò àìfojúrí bí tetanus ó lè kó wọ bẹ̀. Ọlọ́bọ̀ ní jẹ́ káàká ẹlòmíì tí tetanus bá ti kó wọ báyìí, kò ní rí, ó lè má survive ẹ̀. Ọlọ́bọ̀ ní jẹ́ ká rírú ẹ̀. Lọ́ tó bá ní diabetes tó ń dẹ̀ láàmú, àgbógbò tó máa kí rẹ̀ pátápátá wà láìlẹ̀ azim tá ti ṣe fún àwọn èèyàn tí ò ní iye tó dẹ̀ lò tó dúpẹ́ fọlọ́run. Permanent cure ni. Ẹlẹ́mọ̀ sí pé kò sí cure fún ó ní bí àwọn bàbá wa yá àtijọ́ yẹn ṣe máa ń treat ẹ̀ kó tó bá wọn ìbò dé. Èmi dẹ̀ jogún àgbọ̀nlé ni tẹ́lẹ̀ kó bá kó mo jogún ẹ̀ kí n ṣe ọ̀yàn yín náà wò. Ìwé àwọn bàbá yá àtijọ́ ni wà láìlẹ̀ azim, mo lè rí wúrẹ̀ mọ́ sí mi jogún àgbọ̀nlé ni. Báyìí tó pálí ẹ̀ àgbọ̀lókún bẹ̀ bó ṣe ń wò yìí. Ìwọ tí kí lórúkọ ẹ̀, ìwọ tí kọ ọkùnrin tí kọ ọmọkùnrin bá kéré jọjọ orí ẹ̀ sórí from A to Z di àgbólókún bẹ̀, A to Z di àgbólókún bẹ̀. Ìwọ tí kọ ọmọkùnrin kéré jọjọ orí ẹ̀ lọ, bóyá wà níbi 30 years, 35, 40, 45, kọ́ ọmọkùnrin dẹ̀ gẹ́gẹ́ bí nǹkan ọmọ ọdún 5, débi pé àwọn obìnrin wá ń rí wọn, wá ń sá fún ẹ. Ọmọ ìyá mi, ọjọ́ ń lọ lórí ẹ̀, ọjọ́ ń lọ lórí ẹ̀ náà. Títí kan sí Yahya Gambari, àgbo ń bẹ tó máa kí ọ̀rẹ́ pátápátá tó ní burú ẹ̀ mọ́ láyé. Ẹni tó bá fà á tí kọmọkùnrin fi ń kéré, tó fi ń súnkì, bóyá wọ́n bí mú ẹni o, bóyá nǹkan kan ló fà á ni o, àbúbọ̀ tó jẹ́ tó máa jẹ́ kí kọmọkùnrin yìí jọ dáadáa. Tó bá dẹ̀ ti jọ dáadáa, permanent ni, kò ní side effect kankan. Ẹ oní fibroid ni, fibroid yẹn ti wá yọ débi pé ó ti yọ bí ní oṣù 10, oṣù 9. Bóyá mi kàn sí Yahya Gambari, kò sí bó ṣe lè tóbi tó, tó bá lọ ṣe operation fibroid látún padà, tó bá lu àgbẹ̀ Gambari wá bíbí ọmọ tó fibroid pé 20 wàhálà yóò clear rẹ̀. Mi jogún àgbọ̀n lé ní so ti rí, no doubting. O tètè message mi lórí WhatsApp, message mi lórí WhatsApp lórí 09021975321. Lágbára Ọlọ́run, tó bá dọ̀là, mò ń bọ̀ lórí TikTok lọ́la. Ẹ̀ mò ń bọ̀ lórí TikTok lọ́la. Sister mi Unique, wọ́n ní máa bọ̀ lórí TikTok. Mò ń bọ̀ lórí TikTok lọ́la, ṣe gbọ́? Ẹ̀ lágbára Ọlọ́run. So now, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo wá sọ lọ, ọmọkùnrin Dami yìí, òun náà ó ní tiẹ̀ lọ́wọ́ o, ó ní tiẹ̀ lọ́wọ́ o. But tá bá ní kó àwò dáadáa, ọ̀rọ̀ rẹ̀ kò sojú lásán mọ́ o. Wàláì, ọ̀rọ̀ kò sojú lásán mọ́ o. Kò dẹ̀ sí nǹkan tá lè ṣe fún. Ó ṣe padà sọ́dọ̀ Portable o. Portable dẹ̀ ló ṣe máa fẹ́ ẹ ṣe wo yẹn. Yes, kódà kó gbé lọ sí Indianapolis, tó bá fi lè gbé lọ sí Indianapolis, tí Portable bá fi lè lọ sí Indianapolis yẹn tó rí Portable, àbí tí Portable ṣọ̀tẹ̀ tó pé wàlẹ́, ó máa padà sọ́dọ̀ Portable. Àfi kí ìyá ọmọ yẹn, ìyá Queen Dami yẹn, kó náà lọ sán ṣòkòtò. Portable ń ṣe àgbákò oògùn. Ẹ gbọ́ history rẹ̀, ẹ gbọ́ bẹ́ẹ̀ nìkan ṣe analyze history láti ilẹ̀, ẹ gbọ́.
Bóyá àwọn ẹmọ̀ láàrin ọ̀rẹ́ sọ̀rẹ́, wọn máa jọ ní àwọn àṣírí kan tí Dami náà máa sọ fún, rò pé kinní kan ni. Ìyẹn ló ń tú gbogbo ẹ̀ fún kábíyèsí kóun náà bá lè di ààyò lójú bàbá. Bàbá bẹ̀rẹ̀ sí ní máa fẹ́ yẹn náà pé bàbá fẹ́ wá fẹ́ sílé gẹ́gẹ́ bí ìyàwó. Ibi tí Dami ṣe gbé parí ni ẹ̀ pé láyé, báwo mo ṣe máa gbà ẹ́ sílé mi tó bẹ̀rẹ̀ sí lọ máa dú ọkọ mi, to the extent wípé ọkọ mi fẹ́ wá fẹ́ lé mi lórí? Nǹkan tó fàjà nìyẹn tí Dami bẹ̀rẹ̀ sí ní bọ̀ọ̀rẹ́ yẹn jà tó lè kúrò. Bí bàbá ṣe bí nínú yẹn pé bàbá nìkan lọ ti flat Dami. Nǹkan tó mú Dami àti ìyá ẹ̀, because her mother was staying with her.
Àkàrà nìyẹn ń dítà lọ́jà Akẹ̀sán. Nǹkan tó fa tó mú Dami àti ìyá àtọmọ ẹ̀ tán fi sá kúrò nìyẹn. Now, ìgbà tó wá sájèkó, kò mọ anybody lẹ́kọ̀ọ́. Ìgbà yẹn ni time yẹn ní violence headquarter ló máa ń sábà gbé ọ̀rọ̀ àwọn single mothers láti ní káwọn èèyàn ṣèrànlọ́wọ́ fún wọn.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap.
Ìdí tẹ́ fi mọ̀ wípé Queen Dami, òun náà ní tiẹ̀ lọ́wọ́, ó ní tiẹ̀ lọ́wọ́ gidi. Ibi tó yín ilẹ̀ tí wọ́n mọ̀ pé òun náà lójú kòkòrò, òun náà ní tiẹ̀ lọ́wọ́ bọ̀ Portable ló nǹkan fún o.
Wọ́n donate owó fún Dami lórí platform violence yẹn, Gistlover nígbà náà. Ní ó wá gba yàrá kan sẹ́kọ̀ọ́, ó fi ìyá ẹ̀ sí ibẹ̀. Ṣé ẹ rí àwọn set àwọn ọkùnrin kan wà láàrin wa nílẹ̀ kóòtù tó jẹ́ wípé wọ́n máa ń like láti máa dó àwọn ìyàwó ọba? Wọ́n dẹ̀ pọ̀ nínú àwọn tó à ń pè ní National Union. Kì í ṣe gbogbo wọn o, àwọn set of men kan ni. Jẹ́ǹdẹ̀ mọ̀ wípé àwọn ọkùnrin yìí, wọ́n máa ń rotate ni. Èyí tó jó Dami ló máa dó Bádírá, ló máa dóyàwó eléyìí, ló máa dóyàwó Ọ̀fà, ló máa dóyàwó kínní tó bá gbà fún. Ẹni tó ń pè ní MC wà láàárín wọn o, àti ẹni tó ń pè ní Kókó, ṣùgbọ́n tí Kókó yẹn ò work out because ìyàwó Kókó drag ọmọ. Ìgbà tí ọmọ àti Bádírá ṣì wà ní palace, ìyàwó Kókó drag ọmọ. Kúdẹ̀lẹ́tì ń dó ó ń dó Bádírá, ìyàwó Kúdẹ̀lẹ́tì gan drag Bádírá.
Àwọn eléyìí náà, irọ́ wà nínú kan tó ń sọ yìí o. Ẹ MC kìíní kan tán sọ yẹn, rádaràda ní gbogbo yẹn, rádaràda ní gbogbo yẹn. Mi kò fẹ́ kẹ́ gbọ́ background history ẹ̀, èyí tó jẹ́ òótọ́ ń bẹ̀ tí wọ́n sọ ni. Irọ́ ni gbogbo èmi tí wọ́n sọ o. Bàbá ń dó ọ̀rẹ́ yẹn gan, gbogbo ẹ̀yẹn náà irọ́ ni. Bàbá wo ló ń dó ọ̀rẹ́?
Tó ló gbé case yẹn fún mi gbà yẹn. Ìgbà tí Dami dé, Kúdẹ̀lẹ́tì ṣe sí Dami.
Again.
Dami bẹ̀rẹ̀ sí ní dó Kúdẹ̀lẹ́tì to the extent pé ó lóyún. Bí ìjà ṣe bẹ̀rẹ̀ láàárín, bí Bádírá ṣe get yẹ nìyẹn. Bí Bádírá ṣe mọ̀ pé being a senior, ó rò pé bí ojú senior wa mi mọ̀ pé tó ṣe Bádírá nínú ìgbà yẹn náà anyway, because òun ṣèyàwó ilé Kúdẹ̀lẹ́tì, ẹ̀gbọ́n ń dóra yín ni. Èyí wọ́n làbọ̀dọ̀ tí wọ́n lọ bá bóbìnrin èmi ìjà níta pé kó fi boyfriend ẹ̀ lẹ̀. Who does that?
Kò easy.
Kò possible.
Láti ìyàwó ilé ẹ̀.
Ó dùn. Ó dùn ni.
Ṣé ní gbogbo ìgbà yẹn, àwọn ẹbí ìyá Dami, wọ́n ti lọ bá bàbá, wọ́n ti parí ìjà yẹn. Wọ́n ti lọ palace, lọ bá kábíyèsí láti parí ìjà yẹn. Bàbá dẹ̀ ti parí ẹ̀. Wọ́n wá ní pé kí Dami kó padà sí ọ̀dọ̀ ọkọ ẹ̀. Dami bá ní láyé, òun ò padà mọ́. Ìdí táwọn òbí ẹ̀ náà, táwọn family ìyá ẹ̀ náà ṣe kọ́ náà nìyẹn o, tó ṣe kọ́ lọ́mọ nìyẹn o.
Láti dùn wọn.
Bàbá ò sí mọ́ bọ̀, àwọn family ìyá ẹ̀, àwọn tó ń gbé lọ́yọ̀ọ́ ni o, àwọn ẹbí ní family house wọn tó ń gbé lọ́yọ̀ọ́ láàrin, torí ọmọ Ọ̀yọ́ ni ìyá ẹ̀, Ìbàdàn ni bàbá ẹ̀. So àwọn tó wà tó jẹ́ family ìyá ẹ̀ lọ́yọ̀ọ́, wọ́n lọ bẹ̀ bàbá láti parí ìjà yẹn. Wọ́n wá dẹ̀ ní kí Dami padà. Dami sọ pé òun ò padà. Ìyẹn mọ̀ pé gbà yẹn ó ti ń rókódó gbogbo àwọn tó ti wà nínú inbox ó ti get to know wípé ẹ ò à ìyàwó ọba náà ń jókòó ń tà.
Kábíyèsí.
Ìgbà tó ti rí àwọn senior wife ẹ̀, tó ti yé eyín tí gbogbo àwọn yẹn náà tí wọ́n ń gé.
Àwọn yẹn ń dọ́gbọ́n sí, wọ́n ń ṣe pẹ̀lú orí pípé.
wọ́n Pàdé ẹ̀pọ̀n left and right ẹni.
Àwọn yẹn ń ṣe, wọ́n ń ṣe pẹ̀lú orí pípé.
Senses. Wọ́n lo senses.
Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe, bẹ́ẹ̀ ni. Àti palace ni wọ́n ti ń jó Bádírà, kì í yẹn ń ṣe Newton àti ọmọ àǹkó àti ìyá mẹ́ta gan. Ìyẹn ń ṣe Newton.
Ṣèbá àwọn olórin kan náà tọ́ ló ń kọrin bẹ̀.
Ah, ah. Ìṣẹ́rí ti Bádírà àti Wàsíù Àyìndé yẹn.
Ẹ má Sẹ́yìn gbé SMC.
Wàsíù Àyìndé Bádírà.
SMC mà, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣẹ́yìn gbé palace ni? Báàlẹ̀ ìmọ̀ gbà.
Sórí rẹ̀.
No, I need to know.
A jẹ́ pé ẹ̀mọ̀ mi nìyí.
Ọlọ́run ọba ẹ̀ mọ́ SMC with Arẹwà.
A jẹ́ pé ẹ̀mọ̀ mi.
Ayé Facebook. Àwọn eléyìí ṣe kókó láyé, wọ́n gbọ́ lọ́rùn. Kí lẹ̀ ń sọ?
Bẹ́ẹ̀ ni o, gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ chairman, chair lady àwọn oníṣègùn
Àti ọpẹ́ sísọ Wọ́n sì máa fọ́ yín lẹ́nu lálẹ́ yìí.
I'm telling you.
Okay.
Sísá wọnú.
Mi mọ̀ pé wọ́n wà.
Kó tó di wípé Gistlover wà ní SMTC wà, ẹ gbàgbé.
Irọ́ ni o.
Láyé àwọn Àbíkẹ́ Jagaban, àwọn
Wọ́n fún wọn follow ni omi ò mọ follow wọn ni o.
Wọ́n lè dáyọ̀ mọ̀.
Honestly, mi dáyọ̀ mọ̀.
Gbogbo ẹ̀ làwọn ọmọ bó ṣe ń lọ.
wọn Anonymous blogger ni wọ́n o. Ẹni pé bó ṣe rí wọn, wọ́n pé ẹgbẹ́ wọn wá sókè, anonymous blogger ni wọ́n o. But bó ṣe máa ń picture tó máa ń lò, ó máa ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n nídìí, wọ́n fine dáadáa.
Òun náà lọ sọ SMC Yorùbá YouTube confam.
As in, wọ́n ní YouTube page náà, SMC with Arẹwà, I don say.
Confam.
Ọ̀rọ̀ Dami ò ní nǹkan tó ní wàá sí ṣe kéèsì ẹ̀ lọ́jọ́ tó ti lọ
So thank you, thank you for the information. Ẹ ṣé tẹ̀
Dami refused to go back. She refused to go back to the palace when ìgbà tó ń parí ìjà. She refused to go back. Ṣé wáyé ọ̀rẹ́ tó dájà
Aláàfin náà lè sábìsì Dámì dáadáa, Aláàfin ti dàgbà, bàbá náà ti dàgbà.
Bàbá lé ọ̀rẹ́, bàbá ò fẹ́ ọ̀rẹ́ yẹn náà mọ́.
Ṣé kò mọ̀ pé bàbá ti dàgbà kó tó wọ ọbẹ̀? Àbí ṣọ́mọ kí wọ́n mọ lójú Ṣé nǹkan ìyá ti mọ̀ àwọn ojú ni kò kì í ṣe àwọn mú.
Ó fẹ́ mọ̀ pa. Majority wọn lọ fi ń bẹ bàbá Àwọn ọmọ ẹ̀ máa lọ palace ẹ̀, wọ́n máa lọ máa ẹ̀ lé ẹ̀ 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 súnmọ́ àwọn ìyá tó wà ní palace yẹn láti máa bá wọn fọṣọ, máa bá wọn ṣe errand girl.
Gbẹ̀tọ̀ wọn máa gbẹ̀tọ̀ wọn.
Àwọn wọn máa lọ fi ń bẹ bàbá nígbà míì ni. Ìyá Bádírà lọ fi Bádírà bẹ kábíyèsí ni. Ìyá Bádírà ni bàbá ń dó. Tẹ́ẹ̀bà túmọ̀ kẹtù gbọ́ yóò yọ.
Wọ́n bọ́ ọmọ tún lóyà.
Àwọn nǹkan yìí ní ó dà pé news lórí TikTok yìí ó, àwa ti ṣe case lọ́jọ́ tó ti pẹ́. Ó dà pé jẹ́ news lórí.
Gbogbo àwọn eléyìí, mi ò believe ẹ o. Gbogbo àwọn eléyìí, èmi ò believe ẹ o. But àwọn èèyàn sọ story láyé, wọ́n gbọ́ lọ́rùn. Ah, social media àgbákò.
TikTok ní nílẹ̀ mọ̀ wọ́n.
Ọ̀rẹ́ ó pa mí lẹ́rìn wà láì.
Ó lè ní Dami, ó lè ní Dami. Ṣé wá rí nǹkan kan, Dami ò wá understand.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká power tap, àti pọ̀ lórí live. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ power tap, ẹ jẹ́ power tap.
Tó ń gbélé, tó ń ṣe business, tó ń lówó lọ́wọ́, tó ń ra mọ́tò. Nǹkan kan ò wá yé Dami wípé àwọn yẹn ń ṣiṣẹ́, wọ́n ń fi orúkọ bàbá, wọ́n ń fi status wọn láti pull crowd ìtajà, wọ́n dẹ̀ ń jókòó lẹ́gbẹ̀ẹ́. Ó rò wípé bóyá owó okó nìkan ni gbogbo nǹkan tóun ń rí táwọn yẹn ń ṣe. Kò fọpọlọ ṣe tiẹ̀.
Kò fi sí. Kò fi sí.
Kò fọpọlọ ṣe títí ẹ̀. She was happy then.
SMC, SMC, ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ṣé ẹ rántí gbà yẹn wípé Gistlover sọ wípé Maria lọ wò kankan tó ń jábọ́ mẹ́yẹn, pé Gistlover sọ gbà yẹn pé bouncer ni Dami ń fẹ́ kó tó di wípé ó lọ bá ọba?
Kábíyèsí fẹ́. Àwọn tó fẹ́ pọ̀, àwọn tí wọ́n small boy Ọ̀yọ́ yẹn ń dó bá dín nígbà tí bàbá máa fẹ́ ẹ máa àwọn èèyàn tó lọ tí bàbá kó ságodi ni nítorí Dami, àwọn boys. Ah, tí bàbá kó ságodi prison náà, àwọn boys, àwọn boyfriend Dami tẹ́lẹ̀, àwọn tó ń jó Dami nínú
Nǹkan tí Tọ́pẹ́ sọ náà ní SMC ń sọ yìí o.
Oníṣekúṣe náà nìyẹn pẹ̀.
Tí bàbá kó sí prison nígbà yẹn sí ní Agodi.
Ọdún tí wọ́n mẹ́wọ̀n. Bàbá.
Ẹ Dami dùn.
Wọ́n máa lọ àwọn ọmọ yẹn, wọ́n máa lọ fi majority wọn, kì í ṣe pé bàbá rí wọn lọ́nà, bàbá pé wọn kó mo fẹ́ fẹ́ àbí wọ́n máa lọ fi ń bẹ bàbá ni.
Ẹ fọyín sóbò ẹ̀.
Most of the àwọn ló máa ń lọ palace ibẹ̀, bàbá ti ń rí wọn fẹ́, wọ́n máa lọ fi ń bẹ bàbá ni. Wọn ò ní àwọn ọmọ yẹn. Dami ò fọpọlọ ṣe tiẹ̀ ni, inú ẹ̀ ń dùn, ó ń rẹ́rìn nígbà yẹn. Àwọn tó ń dún àánú kókó, wọ́n mọ̀ wípé tó bá táwọn ọkùnrin yẹn kò sí àwọn promises tó ń promise tẹ bá wà palace yẹn, ó yàtọ̀. Tẹ bá ti kúrò ní palace, wọn á dóyin, wọn á fi ẹlẹ́rìí, wọn á tún bọ́ sóbìnrin mi.
Bẹ́ẹ̀ni.
But inú ẹ̀ ń dùn gbà yín pàtó dẹ́kọ̀ọ́, àwọn tó ń dó Bádírà, tó ń dó àánú, tó ń àwọn yẹn náà ló wà interested. Majority àwọn national union wọn yẹn, àwọn yẹn náà ló ń bóun náà sọ̀rọ̀ tó fẹ́ dó òun náà. So inú ẹ̀ ń dùn, ó ń ríra ẹ̀ gẹ́gẹ́ bí big girl nígbà yẹn.
The biggest.
Wọ́n ń dùn ún.
Oyè yìí kò wá mọ ṣẹ́ ṣe, kò lo status yẹn láti fi pull. Like, bí kò ní business idea ní o, bóyá ó rò wípé àwọn yẹn wọ́n kàn dún wọn, wọ́n ń gbélé fún wọn gbà, wọ́n ń kówó fún wọn gbà ní o, kò yé mi.
Mental capacity ẹ̀ ò pé kò.
Iṣẹ́ kò rọ́wọ́ ni. Iṣẹ́ kò rọ́wọ́ ni.
Ọmọ kékeré ni náà.
Kò ní mental capacity tó ṣe.
Ẹbí she was 22 years nígbà tó bí ọmọ fún bàbá. Ọmọ kékeré ni jáde.
Kékeré wọn.
Ọmọ kékeré ni.
Sister Yinka.
Ṣé by age?
Sister Yinka. Sherry, and again, Sherry, gbogbo nǹkan tíyàn bá ń ṣe láyè, As a lady, kò dá kí obìnrin ti cheap. I see Dami as somebody that is easily
He's lazy. He's lazy girl.
nonsense things.
He's lazy.
Because he's lazy.
Ọmọ tí ò ní Pé nǹkan kéékèèké ló ń jọ lójú.
Fẹ́ náwó, kò fẹ́ ṣiṣẹ́.
Ó refuse láti lọ school. Ṣebí bàbá ń rán àwọn ìyàwó wọn ní school?
Nǹkan kéékèèké bọ́mọ yẹn sùn.
Òun ò lọ school, ó refuse láti
Nígbà tí àwọn Bádírá ń gba nǹkan gidi, ṣó ti yé yín? When àwọn Bádírá ń gbà tí wọ́n ń gba nǹkan gidi lọ́wọ́ àwọn ọkùnrin, she was just using herself. Ó kàn ń gbéra ẹ̀ lẹ̀ fún wọn. Ẹ dẹ̀ mọ̀ pé ọkùnrin kẹ̀dẹ̀rẹ́, they always want varieties. Once they do it, they don't have anything they want to give you again. It takes the grace of God for them to remember you again. She understand?
It is no, it is when you are under the man that the men outside are interested in you.
So she
The fact that you are ìyàwó ọba, they are interested báwọn náà fẹ́ dó odidi ìyàwó ọba. But the moment you leave that ọba,
Apart from
Ẹ jọ̀ọ́ o,
It's like something they want to conquer. Tó bá ti conquer ẹ̀, wá ju ẹ̀ lẹ̀, wọ́n tún wá another one.
Sister Yinka, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, fẹ́ sáré sàn kankan. Àwa 342 là ń wo live yìí. Ẹ gift wa, ẹ like live. 18.1K like, ó yẹ ká ti dé bí abi 20 or 25,000.
Ọbẹ̀ bí 45 or 50K like now.
Èrò tó wà lórí live.
Ẹ jẹ́ like, ẹ like, ẹ gift wa o.
Ẹ like, ẹ like kẹ̀dẹ̀.
Oh.
Ẹ jọ̀ọ́ o, ẹ bá wa like, ẹ gift wa o. So ṣe rí nǹkan kan tí mo realize nípa ilé ayé yìí ni wípé nítorí pé ó sì wà nílé ọba yẹn, wọ́n rí as something tí ọkùnrin ego wọn ó máa gùn wọ́n gàràgàrà.
Yes, wọ́n rí as a prize, like a prize.
Àwọn Àwọn, yeah, exactly, like a prize wípé, ah, I want to conquer this, kẹ́mi náà lè add that badge of honour wípé èmi náà ń dóyàwó ọba.
Exactly. Ilé Wàsíù ni.
Wọ́n dẹ̀ bá orúkọ bàbá yẹn jẹ́.
Wọ́n tó máa sọ wípé àkóbá àdàbà kọ́lọ̀ má jẹ́ ká rí.
Wọ́n ṣẹ̀rọ àkóbá àdàbà kíní tí wọ́n náà dúró dè kan.
Ẹ àwọn náà wọ́n rìn gbègbè ibẹ̀ ni.
Wọ́n rìn gbègbè ẹ̀ ní ẹ̀ ti dá.
Wọ́n ti mọ̀ wọ́n fún nǹkan bẹ́ẹ̀ yẹn.
Táwọn obìnrin yẹn.
Kọ́lọ̀ máa fọ̀rọ̀ lọ́rọ̀ gbà wá lẹ́yìn.
Táwọn obìnrin
No, Wàsíù ni.
Ṣé bó lè ní wọ́n ṣe báwọn náà fẹ́ wá ní ọlá ni wọ́n fẹ́ level up ní nà.
No, Wàsíù ni mò ń sọ. Wàsíù ni mò ń sọ wípé tí ò bá ṣe pé wọn àwọn èèyàn rírù nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ wọn náà, wọn ò ní fi lọ̀ wọ́n.
Thank you.
Ilé Wàsíù tán ti rí Bádírá ni rumour yẹn ṣe dàbí pé àwọn èèyàn gbàgbọ́.
Nǹkan tí Wàsíù ṣe normal normal ni.
Ó máa wá foolish náà wọ́n máa jó Wàsíù. Yóò wá lọ sílé Wàsíù táwọn èrò pọ̀ ń bẹ̀.
Nǹkan tó bá fi lè mú Wàsíù tó dánmọ bá Wàsíù. Ah. Nǹkan tí Wàsíù ń ṣe normal normal ni.
Ṣèbí wọ́n máa sọ wípé àwọn ìyàwó ọba yẹn, èèyàn ò lè gorí wọn ni.
But the funny thing, kò wá tẹ̀ wá jó kọ̀ọ̀kan náà àwọn ìyàwó ọba yẹn. Èyí tó fẹ́ jó, ó dẹ̀ ti fẹ́ jó yẹn tẹ́lẹ̀ before. Ìyẹn ti fẹ́ jó Wàsíù tẹ́lẹ̀. Ìyẹn before, ìyẹn láì kó máa dá àwọn olórin.
Sister Jùmọ̀kẹ́, SMC, ẹjọ́ ẹ má sọ pé wọn lè gorí wọn. Doggy náà máa ṣe mostly orí wọn ni wọn ní kù wọn máa kú látẹ̀yìn.
Wọ́n ní borí wọn bẹ́ẹ̀
Wọ́n lè
Sister
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ṣé ẹ wá sọ pé tọ́ bá fi má
Eléyìí náà ti tó. Ṣe rí wípé Queen Dami, nǹkan tí mo fẹ́ fà náà pé Queen Dami òun náà ní tiẹ̀ lọ́wọ́ o, ó ní tiẹ̀ lára, but níbi tọ́rọ̀ dé dúró yìí, Portable ti ń lu o, kò sójú lásán lọ́rọ̀ ọmọ Queen Dami yẹn mọ́. Àfi kíya Queen Dami náà, kíya ẹ̀ náà lọ ṣe kíni, kọ́ lọ tú ọ̀já ró. Èyí náà, ẹ̀ wo Portable, ẹ̀ wo Portable, ẹ̀ wo kan, ẹ̀ wo Portable.
Tìgbín.
Àgbòrákòrò ń tìgbín.
Àgbòrákòrò ń tarun.
Àgbòrákòrò ń tarun.
Ẹ̀ẹ́dọ̀ kì í kú.
Ẹ̀dọ̀ kì í kú.
Ẹ̀dọ̀ kì í rùn.
Ẹ̀dọ̀ kì í rùn.
Ojú ẹ̀dọ̀ kì í fọ́.
Ojú ẹ̀dọ̀ kì í fọ́.
Ọwọ́ ẹ̀dọ̀ kì í rọ.
Ọwọ́ ẹ̀dọ̀ kì í rọ.
Kápò oṣó má kà mí.
Kápò oṣó má kà mí.
Kápá àjẹ́ má kà mí.
Kápá àjẹ́ má kà mí.
Kí má kú lọ́mọdé.
Kí má kú lọ́mọdé.
Kí n dàgbà kí n dògbó.
Kí n dàgbà kí n dògbó.
Mo ra ìkú lénìí.
Mo ra ìkú lénìí.
Mo ra ìkú lénìí.
Mo ra ìkú lénìí.
Ikú tó yáwọ́ kó má pa mí.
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 Kí n dàgbà kí n dògbó.
Kí n dàgbà kí n dògbó.
Àdàgbà rákòrò ń tarun.
Àgbàrá kòrò ń tarun.
Àdàgbà.
Àdàgbà.
Rákòrò.
Àdàgbà rákòrò ní tarun.
Àdàgbà rákòrò ń tìgbín.
Àdàgbà rákòrò ní tìgbín.
Ogbó mi dogbó ẹ̀húrù.
Ogbó mi dogbó ẹ̀húrù.
Ogbó mi dogbó ẹ̀húrù.
Ogbó mi dogbó ẹ̀húrù.
Ojú ẹ̀dọ̀ kì í fọ́.
Ojú ẹ̀dọ̀ kì í fọ́.
Ọwọ́ ẹ̀dọ̀ kì í rọ.
Ọwọ́ ẹ̀dọ̀ kì í rọ.
Okó ẹ̀dọ̀ kì í kú.
Okó ẹ̀dọ̀ kì í kú.
Kókó mi má kú.
Kókó mi má kú.
Kí n má kú lọ́mọdé o.
Kí n má kú lọ́mọdé.
Ó ti rí ó ti ṣe bẹ́ẹ̀.
Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀.
Kíkan rí ẹ̀.
Ọlọ́run sẹ́, mo ti padà dàgbà, mo ti dògbò.
Ẹ ti wo eléyìí.
Àṣẹ.
Ẹ bá mi pa wọ́n dànù.
Yẹ́n lẹ́yìn wá yàrá ọ̀rọ̀ kú sí mi ni mo bá rí kú bá jíṣẹ́ fún mi kọ́ ní kó wá pa mí. Pé ọlá pé mo máa ń fóun lóúnjẹ òun òun ò ṣe pa mí o. Ẹ̀yin fáǹsì mi, ẹ̀yin tó rán kú sí mi kíkú lọ pa.
Àṣẹ.
Mo bá ẹ o, mo ti bọ́ bàtà ìdí ìṣòro ẹ pé mo bọ́ bàtà kí n tó dé di òòṣà, mo ti bọ́ bàtà, wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sílé mi.
Àṣẹ.
Ẹ gbọ́, ẹ wò, ẹ̀yin tó nílé ayé, ẹ gbà mí o. Ẹ̀yin kámẹ́rà everywhere, gbogbo òṣàrè, ẹ̀yin tó nílé ayé, ẹ gbà mí o. Ọba ni mí, mo dọ̀bálẹ̀ fún yín, ẹ má jẹ́ n kú o.
Àṣẹ.
Ẹ̀yin tó nílé ayé, ẹ gbà mí o. Ọba ni yín, mo dọ̀bálẹ̀ fún yín, ẹ má jẹ́ n kú o.
Àṣẹ.
Wọn ní wá sọ fẹjọ́ mi sùn yìí, ẹ má jẹ́ n kú, ẹ gbà mí, ẹ jẹ́ n rógò mi lo, mo dọ̀bálẹ̀ fún mi. Ẹ o, mo wá bọ rí mi nù, mo wá fáwọn àgbà lóúnjẹ, mo wá rúbọ ẹnu ń gbé kí n má kú. Àní ní kú bá wá mo bàjá èmi àgàtà àjà tán ló sọ fún mi pé afa wàhálà ni mo gbẹ̀mí mi padà lọ́wọ́ ẹ̀. Ẹ wo, ẹ wò, ẹgbẹ́ mo ń dù ọ̀rọ̀ nígbẹ̀sẹ̀ lọ́wọ́ mi ò nípa pàwọn nígbà ọgbẹ̀ lọ́wọ́ mi láéláyé. Ifá ló lànà, Ifá ni mo dá. Ìgbà tí mo wá dáfá ni mo wá rí pé Ọlọ́run ló yọ mí, Ọlọ́run ló ní dáfá. Àṣọ fẹ́ rán kú sí mi, ò bá jòjú oorun, ò bá jòjú ayé, ò bá jòbìnrin, ò bá jọkùnrin, ìṣẹ̀dá mi bá mi sílẹ̀kùn ọ̀run fún.
Àṣẹ.
Ẹ bá mi pa wọ́n dànù. Ẹ wò, ọba afádà, ẹ bá pọ̀ ọba afá o, kó wá bá borí mi o.
Wọ́n ń bọ̀.
Ọba afá, ẹ wá bá borí mi, ẹ wá bá bọ̀ṣẹ̀dá mi o.
Kápọ̀ jẹta kámú gégé lu gégé àwọlé alákòókò ìgbé wọn láàánú ní yíyá àwòdì òkè òpá fẹ́ kó gbádìrí àjà. Ifá ní kí wọ́n jèjì kémi jèjì kákápọ̀ jẹta babaláwo mẹ́ta ìrùkẹ̀rẹ̀ mẹ́fà ìwá fún olúgbógun lọ lúgọ̀rọ̀ǹbì gọ̀rọ̀ǹbì ẹ̀yìn wọn náà. Ifá ní kámú gégé lu gégé àwọlé alákòókò ìgbé wọn kámú gégé lu gégé àwọlé alákòókò ìgbé wọn láàánú ní yíyá àwòdì òkè òpá fẹ́ kó gbádìrí.